Múlẹ̀ instrumentalist ẹjọ́. Àwa la ní síyá àgbẹ̀yìn o. Torí àwọn fọmọ táwọn oní wọn máa ń gbá. Sọ́fún máa rẹ́pọ̀ oní ẹ̀ máa ń gbá gan. Oníṣẹ́ tó ń ṣe ìsìnlẹ̀ ládùn. Wọ́n ṣe kó wá ní sẹ́yìn o. Ẹ jẹ́ ká ṣe fún rẹ́kọ̀dì sílẹ̀ máa tẹ̀lé tó. Ọmọ ọ̀fà kékeré. Ó ṣe kan ní orí o. Àtijọ́ jẹ́ àtijọ́ mú lọ. Ọmọ àfà kékeré. Lẹ́yìn iṣẹ́ onílù, ó yẹ kíra fọ́ lóhùn sílẹ̀ lẹ́wọ̀n. Lẹ́yìn iṣẹ́ is finite, instrumentalist. Ṣé yóò mọ ọlọ́run mi? Ẹ bá mi kíra fọ́ lóhùn sílẹ̀ lẹ́wọ̀n. Ó mú ẹwà láyé ó ṣé wọn. Ológun ẹwà láyé ó ṣé wọn. Ọkọ ló fẹ́ dọjọ́ ènìyàn tipátipá. Àìsàn coronavirus ló mú wọn lọ. Ológun ẹwà láyé ó ṣé wọn sábẹ́. Ó mú ẹwà láyé ó ṣé wọn. Ó mú ẹwà láyé ó ṣé wọn. Ó ṣé wọn. Òkè ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ ènìyàn tipátipá. Ogun coronavirus ló mú wọn lọ. Ọmọ àfà kékeré. Eré ọjọ́ ni àfi ṣeré fún dádì mi ni. Ọmọ dádì mi ni, brọ́dà mi ni, ọmọdé mi ni, ọ̀gá mi ni. Alájà làbẹ̀ Pasuma ọ̀gá ńlá. Ó sì fìlà forí adé, ọ̀gá kẹ́kẹ́ epo aláyé. Ṣé kọ́ fún ilé epo ni? Ẹ fẹ́ mi epo. Àyíṣẹ́jọ́ bí yọ, Fọlájì yọ, Alábí Pasuma àmì Àjíbọ́lá, ọ̀gá ńlá. Tọ́jú bá parí láyé, tó bá parí láyé, máa tó látúnyí. Ó yẹ ká dúpẹ́ fẹ́lẹ́dùmarè yọba. Ọmọ àfà kékeré. Àbẹ̀bọ̀n táwọn kan máa wí. Àwọn kan máa sọ wípé wọ́n ní màá tún tẹ̀rẹ̀. Eré ọjọ́ bí ló máa ń ṣe lórí social media. Kò lè yé yín. Nǹkan táwa ṣe nìyẹn tàbí kọ́lé ra mọ́tò màtúmátú ni. Sá wọ́n mọ́ ni. Wọ́n lérè ọjọ́ bí la máa ń ṣe lórí social media. Nǹkan tàbí kọ́lé ra mọ́tò máa nìyẹn. Ìgbọ́n Latif alágbọ̀mẹ́lù ìpàdé oníkọ́ máa sọ̀rọ̀ ní tóbi ìṣàmàgòkè.